Ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè, ìrìn sódò ọmọ ènìyàn, ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé, ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro, ó wá fẹ́ sọlé ayé dàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé, owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò máa lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Jésù òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Pékélé pékélé ló ní gbọ́dọ̀ rọ́ṣọ fùrọ̀ dán ìjàgùdù láàrin ọkọ àtìyàwó gbọ́dọ̀ dohun àfìsẹ́yìn. Ó ti tó gẹ́. Báwo là á ṣe ń ta ká tètè tọ́ kó má bàa dẹran onídìí láàrin lọ́kọláya mọ́. Kò dára kọ́kọ́ ó mọ lùyàwó bí ẹni lu bàrà tàbí kíyàwó fọ́kọ̀kọ̀ ọbẹ̀ mọ́kọ lórí. Ó bá rí bẹ́ẹ̀, ọpẹ́ ni fún Reverend Mrs Margaret Ọláwáyé ní Fátúrótì tó kọ̀wé kan àrà ọ̀tọ̀ tí ó fòpin sí rògbòrìyẹ̀ nínú ìdílé. Enough is Enough on Domestic Violence lórúkọ ìwé náà. Ó ṣe pàtàkì láti rà á. Ṣé ẹ rántí arábìnrin òǹkọrin ìgbàgbọ́ ni Sister Ọ̀ṣínáṣì tó dára alẹ̀ nítorí ìjàgùdù? Àló tó gẹ́. Àbẹ́ ìmọye ìdílé tọkọ tàbí ìyàwó ti dèrò ẹ̀wọ̀n látàrí èdè àìyedè tó búrẹ́kẹ́ láàrin wọn. Enough is enough. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ́kọ gbéyàwó, ẹ̀yin daddy and mummy, ẹ máa béèrè fún copy tiyín látọ̀dọ̀ amazon.com for free shipping. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sí www.widowsadvocate.org tàbí email wúràọlá55@gmail.com. Enough is Enough on Domestic Violence látọwọ́ Reverend Mrs Margaret Ọláwáyé. Ẹ máa rà o.
Ẹ jáde wá, ẹ jáde wá, ẹ jẹ́ ká lọ kọ́nà sọ̀rọ̀ sókè lọ́tẹ̀ yóò fòmìnira wa.
Yorùbá wa lọ̀rọ̀ ikàn pátápátá la sì ń lọgun ẹ̀ tán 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 sétí ọmọ aládé gbogbo. Nígbàgbọ́ wípé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lẹ́yìn náà mọ̀ sọ fún àwọn yòókù kárí ilé kárí oko, tí gbogbo wọn sì péjú pésẹ̀ síbi ìwọ́de àrágbá yamuyamu làlújá tó ń bọ̀ lórílẹ̀‐èdè Amẹ́ríkà yìí, ti Yorùbá Nation Diaspora Mega Rally in alliance with Yorùbá World Media àti Yorùbá Nation Self Determination parapọ̀ dọ̀kan ṣàgbékalẹ̀ New York Super Mega Rally. Ọjọ́ 3 gbáko ló máa fi wáyé, bẹ̀rẹ̀ látọjọ́.
Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 19 oṣù kẹsàn-án títí di ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 21 oṣù kẹsàn-án bákan náà, látago 7 òwúrọ̀ títí di agogo 4 ìrọ̀lẹ́ New York time, láti máa péjú pésẹ̀ gbóhùn sókè rárá fáyé gbọ́ wípé ó tó gẹ́. Yorùbá self determination is our right. Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ kúrò lọ́wọ́ ẹ̀tàn, a fẹ́ kúrò nínú ìnira orílẹ̀-èdè Nàìjà. Bá a sì ń rọ gbogbo àwọn èèyàn wa jákèjádò àgbáyé tó ń bọ̀ wá síbi rally yìí wípé ká pàdé lọ́jọ́rú ogúnjọ́ oṣù kẹsàn-án ní rally location 78 UN General Assembly, 405 West 45 Street, New York City, New York 10017. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ọ̀jọ̀kan ìbéèrè tẹ́ bá ní, ẹ kàn sí wa látòrí èyíkéyìí wẹ́bsáìtì yìí: www.megarally.org tàbí www.yorubaworldmedia.com. Ó sì lè jẹ́ www.ysdm.org. Bákan náà ni ẹ lè pè tàbí kẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí Prophet Ayọ̀délé Ológunlolúwa lórí +1 803 846 1116, Mrs Jùmọ̀kẹ́ Ògúnlẹ́yẹ lórí +1 347 703 7819, Dr Sabi lórí +447 440 715 542, Mr Gani Alágbàlá lórí +1 713 875 3339, Koiki Media lórí +447 594 050 979, Ìyálóde YSDM lórí +447 442 177 677, Mr Abiodun Òjó lórí +1 347 301 8360. Ẹ má gbàgbé wípé a fẹ́ kí gbogbo ènìyàn tó bọ̀ lágbàáyé ti wà ní sẹpẹ́sẹpẹ́ ní venue lọ́jọ́ Wednesday, ogúnjọ́ oṣù kẹsàn-án, lọ́jọ́ tó jẹ́ dídé gan láti sọ fún gbogbo ayé wípé ó tó gẹ́.
Ká sọ̀rọ̀ sókè lọ́dẹ̀ yìí ó fòmìnira wa.
Ẹ ṣé. Ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ mi, mo kí gbogbo yín pé ẹ kú déédéé àsìkò yìí o. Ẹ ṣé, mo dúpẹ́ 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 o, mo rọ́wọ́ yín o. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ mi, ẹ kú àdúrótì, ẹ kú kó má bàjẹ́, ẹ kú iṣẹ́ ìlú. Mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkú. Mo sọ pé ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ó ó ó, ẹ ṣeun bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà ní YouTube, mo kí yín o, ẹ ṣeun mi o, ẹ kú àdúrótì, mo rọ́wọ́ yín. Ẹ̀yin olólùfẹ́ mi ní Facebook, ẹ ṣé, mo dúpẹ́ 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 o. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ mọ bó ṣe ń lọ náà, ẹ máa bá mi pín, share. Tó bá ń wò mí ní YouTube, máa bá mi share. Tó bá ti wá ń wò ó, tó ò tí ì subscribe sí YouTube channel mi, please do. Tó bá dẹ̀ ń wò ó, tó ò tí ì subscribe sí YouTube channel yẹn, tètè make sure kó tètè subscribe sí. Ìwọ tó dẹ̀ ń wò mí ní Facebook, tó o bá tí ì follow page wa, Ọmọlúkà Great TV page, lọ follow ẹ̀. Ìwọ tó ń wò mí ní TikTok, tó o bá tí ì follow Ọmọlúkà Great TV, lọ follow. So ó jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ gbogbo yín, ẹ follow Ọmọlúkà ní gbogbo page wa, TikTok, Facebook, YouTube, ẹ bá follow wa ń bẹ̀. Then mo fẹ́ fi àsìkò yìí sọ fún gbogbo wa pé jingle tí ẹ gbọ́ wọ̀nyẹn o, bó ṣe rí òun lẹ ti gbọ́ yẹn. Bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ màmá wa Ọláwáyé,
Bàbá wa eléyìí tí wọ́n fẹ́ ṣe ní Amẹ́ríkà, mo sọ fún yín pé bàbá wa Ológunlolúwa, wọ́n máa darapọ̀ mọ́ wa lágbára Ọlọ́run, bóyá lọ́la tàbí lọ́jọ́ Thursday, láti wá bá wa sọ̀rọ̀ lórí rally tí wọ́n fẹ́ ṣe yẹn. Ìyẹn tún máa mílẹ̀ gidigidi tí wọ́n fẹ́ ṣe ní United Nations. Ó máa lé eléyìí ń ṣe eléyìí tánìkan máa parọ́ pé tá máa tàn yín. A ti lọ bá dókítà, a ti rí lágbájá, a ti rí dọ́mọ, a ti rí dókítà lágbájá, a ti rí Queen Elizabeth, ó ti bá wa ṣe. Àwa ti di ẹni tẹ́nìkan lè máa gbé ṣeré, ẹ máa parọ́ fún. Wọ́n ti sọra yín di court jester, ti sọra yín di eléré aláwàdà ọba. God bless you all. Ẹ jẹ́ ká máa lọ, ẹ jẹ́ máa rí comment yín kẹ́dẹ̀ máa pín ká bọ́ọ̀lù agbami ètò. Ẹ ṣe Ọmọlúkà yín rèé lẹ́ẹ̀kan sí. Mo appreciate gbogbo yín. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe wedding, ẹ fẹ́ ṣòkú àgbà, eléyìí tó bá wù yín ni kẹ́ ẹ pọ̀ Ọmọlúkà fún. Ìsádà kẹ́ ẹ pè mí fún pé kí n wá ṣeré fún yín, tàbí kẹ́ ẹ pè mí pé ó yá o, Ọmọlúkà, MC ní kó wá bá mi ṣe. Ọlọ́run fi kí a ní, kì í ṣe mímọ̀ ṣe wá, ọwọ́ Ọlọ́run ní ẹ̀bùn ní. Bó bá jẹ́rẹ́ ẹni kí n wá ṣe fún yín, ẹ̀ ní regret. Bó bá jẹ́ MC lẹ́fẹ́ kí n wá ṣe, ẹ jẹ́ kí n wá bá yín dẹ̀rín pòṣónú àwọn tó bá wá bẹ́ẹ̀. Bó ṣe wọ Ọlọ́run ni. Bó dẹ̀ jẹ́ advert, ẹ pé gbé fún wa. Ìbáṣe advert òyìnbó, ìbáṣe ti Yorùbá, síbẹ̀ ń gbà àwọn advert lórí ètò wa. Ọmọlúkà náà ní ẹ Ọlọ́run fún. So ẹ pè wá. Bóyá ilẹ̀ dẹ́dẹ̀ fẹ́ rà, ẹ fẹ́ ra lẹ̀ fún ilé, ẹ fẹ́ kọ́ ilé yín ni, ẹ fẹ́ ra lẹ̀ ni, ẹ fẹ́ ra lé ni, ẹ fẹ́ ta lẹ̀ ni, ẹ fẹ́ ta lé, tàbí ẹ fẹ́ ra lẹ̀ tẹ́ fẹ́ fi ṣoko, tàbí ẹ lóko tẹ́ fẹ́ tà, ẹ kọ́ Ọmọlúkà, ẹ pè wá ká bá yín mójútó. Gbogbo tí ń jẹ́ tọlọ́run, ojú òsè ní tì yóò dá mi lójú, ó jọ̀ṣẹ̀ lọ. Ẹ ṣé, ẹ jẹ́ ká wá kán lu agbami ètò. Ẹ súnmọ́ bí, ẹ tún wá gbọ́ tuntun o. Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ tuntun o. Ṣé rí, mo ṣe gbàgbọ́ pé ẹni tí ò bá rówó rí, tó bá pàdé owó tó wọ́n ń jáde wá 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 wá, á ṣìwà wò. Àgàgà ilé tí ò bá wá ní integrity, tí ò ní ẹ̀rí ọkàn, á ṣìwà wò. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn gangan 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 ní Ìjìnlẹ̀ Marcus. Yekini Mustapha, God bless you for me. Ìyálábúlé ojú oge, Ọlọ́run á pọ́n yín lé fún mi o. Abbas Jimoh Adéyẹmọ Ayọ̀mídé Onígidi, God will bless you all. Mi tí ìdè mo ṣe mẹ́yẹ bọ̀ lápò lẹ́yọ̀lẹ́yọ̀ ni. Ẹ gbọ́, tí èèyàn ò bá rówó rí, tó jọmọ ojú ọ̀rọ̀ lárí, tí ò bá ti ní integrity, ìkóra ẹni níjàánu, àbí báwo ni kí n ṣe pé Yorùbá integrity yìí o, téèyàn ò bá ti ní, ó máa ṣìwàhù, á ṣì ọ̀rọ̀ sọ tó bá rí owó. Ìjìnlẹ̀ Ògúnjìmí Marcus, Ògúnjìmí Marcus, àánú ṣe mí fún ẹ lọ́pọ̀lọpọ̀. Ìdí ni wípé o ò tiẹ̀ wá mọ ibi tó ń lọ torí owó tó ń rí nínú program. Ó béèrè lọ́wọ́ àwọn tó ṣerú ẹ̀ lánàá ibi tí wọ́n wà ní. Ìjìnlẹ̀, ó béèrè pé bo ni ṣó yẹ kó rí bẹ́ẹ̀ wà. Lẹ́nu ẹ, Ìjìnlẹ̀, ìwọ ní Sunday Igboho àbọ̀ fáwọn èèyàn lẹ́nu ẹ, wọ́n á pa oríṣiríṣi irọ́, ó ń pàtòkè mọ́ ti sàlẹ̀. Iṣẹ́ tí màmá ẹ mọ́à tó gbé fún ẹ, mọ́à ní màmá tiẹ̀, ojú ò tiẹ̀ wò ẹ́ bó ṣe dúró. Ìjìnlẹ̀ Marcus, àánú ṣe mí fún ẹ lọ́pọ̀lọpọ̀. You are a person, oh my God, mo máa respect man yìí o. Ẹ tí ẹ wá mọ nǹkan kan, ẹ wá mọ bí tẹ́ ẹ ń lọ mọ́, kò tiẹ̀ òye yín mọ́. Irọ́ lẹ́yìn ń pa fún gbogbo àgbáńlá ayé. Ẹ máa dáwó, ẹ dá dọ́là jọ, ẹ máa dájọ́ $1 million là ń lọ. Kẹ gbalé onílé, kẹ gbowó olówó, kẹ lù wọ́n ní jìbìtì. Ojú òdẹ tì yín. Ẹ jòkó kẹ láròjinlẹ̀ ipe ṣé bó ṣe ń lọ rèé, ṣé bó ṣe ń lọ yìí sọ̀nà wà bẹ́ẹ̀. Ògúnjìmí Marcus, àánú ṣe mí fún ẹ. Ògúnjìmí Marcus, Àánú ṣe mí fún ẹ, Ìjìnlẹ̀. Àmọ́ ẹ àmọ́ bó ṣe rí, àmọ́ bó ṣe ń lọ, gbogbo bó ṣe báyìí tó ṣe ẹ, gbogbo ẹ ló yé wa. Marcus, kàkà kó kọjú síbi dé wo ti ń dùn ẹ́, ibi míì ló kọjú sí. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ni problem Yorùbá gan-an? Wọ́n rán Ìjìnlẹ̀, wọ́n ní kó lọ máa condemn. Ó béèrè lọ́wọ́ àwọn tó ṣe irú ẹ̀ lánàá. Ìjìnlẹ̀, ó béèrè lọ́wọ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó dánrú ẹ̀ wò lánàá. Kí ló gbẹ̀yìn ẹ̀? Kí ló gbẹ̀yìn ẹ̀? Ìjìnlẹ̀, mo ń bi ẹni, kí ló gbẹ̀yìn ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ó wá ń di rodorodorodorodorodoro, kò rọ́tún lọ, kò rósì lọ, ayé ẹ̀ wá ta bíi gúgúrú olóyin. Ìjìnlẹ̀, ronú ẹ̀, ohun tí ń tán lọ́lá, owó a máa tán, ọlá a máa tán. Yorùbá lápò ọmọlúwàbí. Ìgbàgbọ́ gbogbo yín ṣáà ní pé kẹ́ ṣáà gbógun ti Sunday yẹn. Tẹ́ ẹ bá gbógun ti Sunday Igboho, tẹ́ ẹ bá kógun ti, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ó, ìṣẹ̀dá ọmọkùnrin yẹn á dáa fún gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ìṣẹ̀dá ẹ̀ á dáa fún gbogbo yín. Ẹ ní mú jẹ. Ẹ ní escape ẹ láyé láyé. Gbogbo yín pátápátá tẹ́ ẹ dìde ogun sọmọkùnrin yẹn, gbogbo yín lẹ máa forí gba kóńdó, lẹ máa forí gba kùmọ̀. Torí ẹ̀yin kọ́ lọ́lọ́run tó pé tó sọ pé ọmọ Ìgbòho, bí wàá ṣe rìn ìrìn ẹ̀ rèé. Ìrìn àjò ẹ̀dá lọ́wọ́ èèyàn lọ kò, ìrìn àjò ẹ̀dá láyé kò sí lọ́wọ́ ènìyàn, ọwọ́ Ọlọ́run ló wà. No wonder tí Rẹ̀mílẹ́kún Amos fi kọrin náà nígbà yẹn, ó ní ká tó bá ní rìnrìn àjò, ó yẹ ká mẹni tí a bá lọ o. Ẹ̀yin YouTube, ẹ pín. Facebook, mi ò rọ́wọ́ yín. Apani wà nílé o, apani wà lóde, ẹ̀wẹ̀ ní bá rìn o, ayé ṣòro. Ìjìnlẹ̀, àbí wọ ikọ́ rèé lọ́jọ́ wọn àná? Ìwọ ikọ́ rèé, bọ̀dá Ìjìnlẹ̀, bọ̀dá Marcus. Mo jẹ́ pé ẹ̀yin fúnra ara yín gan-an ẹ̀ nílé akànwó lẹ ń pè yín pé ẹjọ́ ọmọ Ondo State ni, kò sí assurance fọmọ Ondo State nìyí. Ìjìnlẹ̀ Marcus, kàkà kẹ́ ẹ jòkó, ṣé bó dẹ̀ tún ti rówó? Ìjìnlẹ̀, wọ́n fún ẹ lówó, ìwọ ló ń gbà á. Eléyìí tó gbà, eléyìí tó fún ẹ, gbogbo ẹ tó ṣàjọ, àwa lè ń pariwo gbogbo owó, ìwọ ò sọ eléyìí tó gbà. Fi ọmọ tó bí láyé fi búra tó bá tẹ́wọ́ gbowó pé kán kú lójú ẹ, tí wọn náà ò bá gbà lọ́nà èké, lọ́nà irọ́. Ṣebí mi ń gbà straight way ni, kò sẹ́ni tá ló mo lu òun ní jìbìtì nínú Yorùbá Nation. Mo sọ, mo tún sọ ni, ìwọ tó bá mọ̀ pé mo lu ẹ ní jìbìtì, jìbìtì ₦10 nínú Yorùbá Nation yìí, jáde kó sọ, kó dẹ̀ jáde pẹ̀lú ẹ̀rí tó dájú tí wàá dẹ̀ búra. But look at you, o ti fi jìbìtì àti irọ́, o ti fi gbá àwọn èèyàn, o ti fi gbowó lọ́tún, gbowó lọ́sì. Ẹ máa dá $10 dollar, 10 million, $1 million lẹ́fẹ́ eré kan. Ojú òtí ẹ ní Ìjìnlẹ̀, o tún wá rí nǹkan sọ, ó wá jẹ́ Sunday Ìgbòho ló tún wá fẹ́ rí gbógun tì. Àti wá àti mọ́à ẹ máa parun ni. Ẹ máa parun ni tẹ́ ẹ bá ṣọ́ra yín. Kí ló dààmú yín gan? Kí ló kí ni problem? Kí ló kó sí yín lórí? Kí ló kó sí yín lọ́pọlọ? Ìjìnlẹ̀, ó máa jẹ ìyà tó ṣe. Gbogbo yín pátápátá, ẹ̀ ní escape. Ó ní mo sọ fún ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Á jẹ páànù ìyà tó ṣe. Bó bá tiẹ̀ ronú pìwàdà kan mọ́ ìlú ẹ̀ ní, á jẹ ìyà tó ṣe. Ìjìnlẹ̀, ọdún yìí tún ti ń lọ o, à ń retí adélé yín o. A ti wà lóṣù kẹsànán o. Adélé yín tẹ́tí pariwo, ó bọ̀, ó bọ̀.
Látọdún tó kọjá, adélé yín yẹn, à ń retí ẹ o. Tẹ́ ẹ bá ti gbé jáde, Ìjìnlẹ̀ Ayélála lápọn mi sùkù rẹ. Ẹ̀yin ọmọ àlè jákèjádé àtòkò wa balẹ̀ jẹ́ wọ̀nyí. Ìjìnlẹ̀ Marcus, adélé yín yẹn, kọ́dún tó parí, ẹ gbọ́dọ̀ gbé jáde. Tó o bá ti ní àlọ́, ó sì ń padà sẹ́wọ̀n sẹ́. Kò ìdánilójú wà pé o sì ń padà lọ́nú ẹ̀wọ̀n yẹn, ẹ̀wọ̀n tó lọ nígbà yẹn. Gbogbo àwọn tó kẹ́dùn fún ẹ, gbogbo àwọn tó ṣàánú ẹ, gbogbo wọn ló fi ojú wọn gúngi, gbogbo wọn ló fi ibi ṣú. Ìjìnlẹ̀, ẹni bá dẹ̀ fi ibi san ibi, tó bá fi ibi san oore, oore máa ń jìnnà sí irú wọn ni. Ìjìnlẹ̀ Ògúnjìmí Marcus. Ṣé bẹ́ẹ̀ ti bá Yorùbá Nation ẹ ti bàjẹ́? Ìjìnlẹ̀ tẹ́ ń sọ, ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ Yorùbá, nígbà tí Ìjìnlẹ̀ jáde lẹ́wọ̀n tán, release ẹ̀, èmi mo pè é, mo ní, "Bọ̀dá Ìjìnlẹ̀, má má side ẹnikẹ́ni, má side Akíntóyè o, má dẹ̀ side Onítìrí o, dúró gẹ́gẹ́ bí neutral person, torí gbogbo àwa tá a wà ń bẹ̀, àwa ọwọ́ wa ò tiẹ̀ wá mọ́. Wọ́n ti tag wa, àwọn kan tag wa, wọ́n la jájá Onítìrí. Nígbà tó tún yá, wọ́n tún yọ wá kúrò bá àṣàjá Onítìrí mọ́. Àwọn Onítìrí náà bẹ̀rẹ̀ ìpè. Ó ti rí bí eléyìí o, ṣùgbọ́n ìwọ ṣẹ̀ṣẹ̀ dé ni o, dúró kò neutral, bóyá Ọlọ́run á lò ẹ́." Ṣùgbọ́n Ìjìnlẹ̀ wò títí títí títí, ó rí i pé tóun ò bá tẹ̀lé Onítìrí, torí pé Onítìrí ó ti ra gbogbo voice àwọn, ó ti fi ohùn, ó ti fi ra gbogbo iyì ọmọ Yorùbá. Tóun ò bá tẹ̀lé Onítìrí, òun ò lè rówó. Wọ́n pe Ìjìnlẹ̀, wọ́n promise ẹ̀ ní studio. Ẹ lọ́wọ́, wọ́n ti ṣe studio òun fún. Wọ́n promise ẹ̀ ní studio, wọ́n promise ẹ̀ láwọn kankan. Ìjìnlẹ̀ gbàgbé àtúbọ̀tán. Tí n bá pa ẹni kó jáde kó sọ pé bàbá láìrọ́ ni, pé studio tóun ṣe, pé owó ara òun lòun fi ṣe, iṣẹ́ lòun ṣe tóun fi ṣe studio yẹn. Ẹni Ìjìnlẹ̀ jáde kó sọ, kó dẹ̀ búra sí. Tí o bá ti ṣòwò Yorùbá Nation, ẹ rí, nítorí tí Ìjìnlẹ̀ fẹ́ jẹ, torí tó fẹ́ rí, Ìjìnlẹ̀ dẹ̀ fi òtítọ́ sílẹ̀, ó tẹ̀lé èké, ó tẹ̀lé ìkà. Ṣé bó dẹ̀ ti tẹ̀lé wọn, èrè ẹ̀ máa rí. Mo sọ fún ẹjọ́ kìíní àná, mo sọ fún sọ yẹ kó rí bẹ́ẹ̀, mo ní sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹni tó tẹ̀lé yìí, ó máa pa ẹ́ tì. Ó mọ kíní kankan. Olóò tẹ̀lé Dúpẹ́, ó tẹ̀lé Onítìrí, ó rèéyàn tẹ̀lé. Owó nìwọ náà ń wá, ó dẹ̀ prove ẹ̀. Dúpẹ́ ẹ̀ sọ yẹ kó rí bẹ́ẹ̀, prove ẹ̀. Mo wà nínú ọlá àbí kí ló lóun jẹ́? Owó ló ń wá, ó dẹ̀ rówó òun. Nígbà orówó tó fẹ́ rí tán, mo àrọ̀rà yẹgi mọ́ lẹ́sẹ̀, torí pé ó ti rí owó eléyìí ti lẹ́nu, ó ti rówó, ó rọra yẹgi mọ́ lẹ́sẹ̀, ó kúrò lọ́dọ̀ ẹ̀. Òye ni òye yìí gbogbo pàtó jẹ́ pé ẹ láròjinlẹ̀. Tẹ́ ẹ bá láròjinlẹ̀ ni ẹ mọ̀ yìí pé ẹni tẹ́ ẹ ń pè ní leader, ẹni tẹ́ ẹ ń pè ní ìyá yín o, ìyá yín o, ẹ mọ̀ yìí pé kò sí kankan. Ẹ mọ̀ pé bàbá ńlá irọ́ ọ̀kan ni irọ́ ni, màdàrú ni, báyé jẹ́ ni, bàṣẹ jẹ́ ni. Mo dúpẹ́ Onítìrí, wàá jẹ èrè iṣẹ́ owó ẹ. Ọmọlúkà jẹ tiẹ̀ o, ò ní jẹ tèmi, ìsì ní jẹ tiẹ̀. Wàá jẹ iṣẹ́ ọwọ́ ẹ lórí ìgbésẹ̀ ẹ lórí Yorùbá Nation yìí. Dúpẹ́ Onítìrí, wàá jẹ lẹ́kùnrẹ́rẹ́. Lẹ́ gbogbo yín, ẹ wá kóra yín jọ, ń bọ̀ jẹ́ pé inú yín pòpọ̀, ẹ̀ nírònú. Ẹ wo eléyìí tó pé yín ajá sẹ́nu, ó ti fa drug títí títí gbogbo eyín ẹ̀ ti yọ tán. Wọ́n wá pé eyín ajá wọn tò sí lẹ́yìn tó lóun pin bí yìí náà jáde. Ó láwọn àwòrán àṣà sọ̀rọ̀, ó ní wọ́n tẹ̀lé nínú gbò jẹ́ pé ponú. Tó bá jẹ́ pé ẹ ponú ni, ẹ láròjinlẹ̀ láti lè mọ tí àwòrán ṣàṣà sọ. Àwòrán ṣàṣà sọ pé wọ́n fẹ́ jà fún Tinubu torí pé ẹ ponú ni olùjẹ́ kọ̀rọ̀ yé yín, kò dẹ̀ lè yé yín. Yorùbá sọ pé tá a bá fojoojúmọ́ ń dọ̀bálẹ̀ fábínú ẹni, kò sọ pé kó má rojọ́ ẹ láì dáa. Kò lè yé eyín.
Ẹ wá ń parọ́ fọ́tún, ẹ ń parọ́ fòsì bẹ́ẹ̀ ń jà fún Yorùbá Nation. Ẹni àṣírí ti tú, ṣe ẹni pé Tinubu náà ń jà fún? Tó bá jà fún Tinubu, ṣé Tinubu ò kì í ṣọmọ Yorùbá ni? Láti ẹ̀ka tiẹ̀ wá sòótọ́ yìí pé bàbá àwòrán ṣàṣà tó sọ̀rọ̀, bàbá oníbàbá ò jà fún Tinubu, ṣùgbọ́n torí pé ẹ ponú tẹ́ ẹ kò sọpọlọ, ọpọlọ tẹ́ ẹ ní òjú ọpọlọ, bẹ́ẹ̀ ṣe máa rówó, bẹ́ẹ̀ ṣe máa rówó, bẹ́ẹ̀ ṣe máa gbé ọ̀rọ̀ jáde tá a gbé owó wá, òun lẹ̀yìn ní láyé yín. Òun ni ò lè jẹ́ kẹ́ digest tí bàbá yẹn sọ, kẹ́ ẹ mọ ibi tó lọ. Ẹ dẹ̀ lè mọ̀ torí pé kí ni? Ẹ kì í sọmọ, ẹ ń sọmọ ọgbà, òun lẹ ṣe ń ṣiṣu yọ. Ẹ ń sọmọ ọgbà. Ẹ̀yin tèmi ní fèsì ẹ TikTok, mi ò rọ́wọ́ yín. Ẹ like program yìí o, ẹ like ẹ rárá, mi rọ́wọ́ yín. Facebook, ẹ ṣí ẹ o, ẹ ṣí ẹ, bá mi pín, ẹ bá mi pín. Stone Cold o tí bá mi pín, ó yá, bá mi ṣí ẹ. God bless you. Imagine, ẹ wá rura yín jọ, àti eléyìí tó lóun pin bíi, àti eléyìí tó lóun àjàkálẹ̀ àrùn àti ìjìnlẹ̀, ẹ wá twist ọ̀rọ̀ tọmọ ọlọ́mọ sọ tí bàbá oníbàbá sọ. Ẹni ẹlẹ́ni tó sọ̀rọ̀ ọmọ tó sọ, ṣùgbọ́n kò lè yé yín torí báyìí kì í sọ ọmọ inú ọgbà, kò lè yé yín, ẹ lè understand. Ẹ̀yin mùmú unlimited wọn, mùmú ọ̀kan mùmú ẹgọ̀ ẹfẹ̀nu ọ̀ra ó ti pọ̀ jù. Bàbá àwòrán ṣàṣà tó sọ̀rọ̀, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá gbọ́ fídíò ẹ lọ audio tó ń sọ yìí, ẹ gbọ́ kẹ́ digest, ẹ mọ ibi tí bàbá lọ. Tẹ́ ẹ bá gbọ́, ẹ̀yin ọlọ́pọlọ pípé èèyàn, èmi gan gẹ́gẹ́ bí ẹnìkan mo jòkó, mo digest, mo mọ ibi tí bàbá ń lọ, ṣùgbọ́n ẹ̀yin ò lè gbọ́ bẹ́ẹ̀, kò lè yé eyín torí pé apọ̀dà ní gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ́ tako ìrìn àjò Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ tako òmìnira ọmọ Yorùbá, tẹ́lẹ̀ fẹ́ dojú ẹ̀rú, ọ̀nà yín máa dàrú. Ìjìnlẹ̀ ẹni wọn kó gbogbo wa, àwọn ọmọ bàbá Akíntóyè, ẹ bá wọn ti sọ, ẹni wọn ti wá ní ọ̀nà fẹ́ jà fún Tinubu, ọ̀nà fẹ́ ṣe gbàgbé fẹ́ polú olóòjẹ́ kó yé, kò lè yé yín. Ó yé àwa, àwa understand ní tán sọ. Kò sẹ́ni tó ń jà fún Tinubu. Ẹ̀yin màmá yín gangan ni ó ń jà fún Tinubu. Mo sọ fún ẹ, ìjìnlẹ̀, mo challenge ẹ, sọ pé kí mú àkówá búra fún ẹ tí ò bá ní relationship pẹ̀lú Tinubu, tí ò bá ní iṣẹ́ kan gbé fún, tí ò bá ní kankan tá jọ ṣe, òun àti ọmọ Tinubu, Fọláṣadé Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá, tí ò bá sí ìpàdé láàrin wọn lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo challenge ẹ, ìjìnlẹ̀, ní kó jáde kó búra lójú gbogbo àgbáńlá ayé, kó fi gbogbo tó ní láyé àtàwọn ọmọ tó bí kó fi búra. Mo challenge ẹ ní ẹgbẹ́ tó bá ń tòrò nílẹ̀ Yorùbá, Tinubu ò tí ì ríran rí ni, kò tí kò kán bọ̀tẹ́ ẹgbẹ́ tó ń tòrò dáadáa, kò ná Tinubu lẹ́nìtì láti túbẹ̀ ká. Ó dẹ̀ mọ style tó ń lò, ó mọ ọgbọ́n tó ń lò, ó ti lò fún wa. Wọ́n dẹ̀ ti tú Yorùbá Nation, wọn láwọn rí túká. Wọn ò túká torí iṣẹ́ Ọlọ́run ní ara àwọn ìpèníjà tá a máa kò lọ́nà òun láti kò yìí. Mo challenge yẹ, ìjìnlẹ̀. Ṣebí mo sọ fún sọyẹ kó níbẹ̀ lọ́jọ́ kìíní àná, mo challenge yẹ, mo ní sọ fún màmá ẹ̀ mọ́ kó wá búra tí ò bá ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Fọláṣadé Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá, former governor Ọ̀ṣun, ẹni kó jáde kó búra, kó fi gbogbo tó ní láyé kó wá fi búra ẹ̀ tí ò bá sí ìbáṣepọ̀ láàrin wọn. Ìyá yín kọ̀, kò lè jáde, àfi kó bọ́ síta kó máa ṣe ẹ káàárọ̀ sọ, ẹ káàárọ̀ mọ̀, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́, according to the time, according to the time yìí ò jẹ àwa mọ́, àwa tí ò jẹ àwa yẹn lè rí bí ọ̀tá. Ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ sọ kíní kan fún yín. Obìnrin náà ń rí yẹn, intentionally wọ́n rán pé kó lọ da ìrìn àjò Yorùbá Nation rú. Tẹ́ ẹ bá dẹ̀ wo ìrìn àjò yẹn, nígbà tó dé, gbogbo ibi tó rí pé wọ́n ti ń gbọ́ ìran Yorùbá, gbogbo bẹ́ẹ̀ lóbìnrin yẹn bẹ́gi dé. Ó bẹ́gi lé gbogbo ẹ̀, ó kọ́ba ẹ̀, ó ní kò sí kan tó jẹ́ bẹ́ẹ̀ mọ́. That very woman, ó wá ń parọ́ fún gbogbo yín kiri. Àwọn apọ̀dà tí wọn ò nírònú, tó jẹ́ pé yẹ̀pẹ̀ ló wà lórí wọn tí ò sọpọlọ, Àwọn náà wá ń pariwo. Mo rí kan tó ṣe l'Ondo State, mo kàn wò níran, mo rẹ́rìn ni. Ó ní màmá wa mua, ó ti bá Queen Elizabeth, ó ti bá ṣe pàdé kó tó di pé Queen Elizabeth kú. Ó ti lọ sí United Nations, ó ti gba Yorùbá Nation, orílẹ̀-èdè ni wọ́n ń sìn yìí ó kìíní kan. Ẹ̀ yé tara yín jẹ́, ẹ̀yin apọ̀dà. Ìwọ tó bá gbọ́ tó gbárù ẹ̀ tó dẹ̀ gbàgbọ́ pé ti gba Yorùbá Nation, ajẹ́pọ̀ òpolú. Ó ẹ gba Yorùbá Nation, ẹ wà nú Nàìjíríà, ẹ náwó ẹ ná náírà náírà tó jáde láti inú Nàìjíríà, ẹ ná. Ìyá yín dẹ̀ ń tàn yín. Ọlọ́run ti bá wa gbà o, ó ti bá wa ṣe o, ó ti ṣe fún wa o, orílẹ̀-èdè wa ti dúró o, kiri kan o. Ìwọ tó dẹ̀ ń gbarú ẹ̀, tó dẹ̀ ń tó ń jó, tó ń lọ́ra, tó ń ṣe, ó rí pé o ponú díẹ̀. This is funny. Ẹ̀rí para yóò yá rárá. Mo sọ fún sọ́yà kó rí bẹ́ẹ̀, mo ní sọ fún màmá ẹ̀ kó wá búra. Ó lẹ́nu wa rùn. Mo dé time kan, wọ́n yẹgi mọ́ sọ́yà kó rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀. Sọ́yà kó rí bẹ́ẹ̀ wá float báyìí, kò rókè lọ, kò rí sàlẹ̀ wá, kò rí bí kankan bọ̀, kò dẹ̀ gbọ́n mi. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ sọ fún kó lọ bẹ̀, kó bẹ olóyè Sunday ọmọ Adéyẹmọ ní gbangba, tòró ṣẹ bàbá yẹn. Ó bẹ bàbá Akíntóyè ní gbangba, kó bẹ̀ kí gbogbo àgbáyé mọ̀ pé ó ti bẹ̀ lótìtọ́ àtòdodo. Kó dẹ̀ fi hàn nínú ẹ̀ lótìtọ́ pé lóòótọ́ lòun mọ̀ pé òun ṣe mistake. Òun la fi sọ pé ìjà ọ̀tá èèyàn ò kì í já dín, kòtò ọ̀tá èèyàn, èèyàn ò kì í gbẹ́ jìn, tòró lè jẹ́wọ́ ni wàá kó sí. Bí sọ yẹ kó rí bẹ́ẹ̀ ṣe padà wàá kó sí kòtò ẹ̀ fúnra ẹ̀, kòtò tó gbẹ́ sílẹ̀. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ló wá dẹni tó ń pe mua ní 2 by 2 nísìnyí lẹ́nìí. Ìyàlẹ́nu, ẹ̀yin ò mọ̀ pé bí rọ́bà lọ lógún ọdún ni, ọjọ́ kan péré òtítọ́ á lè bá. Orin Ọmọlúkà, bí rọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o, ìṣẹ́jú kan péré òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní o, ìkà kì í gbé ní o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ máa ń lékè ní, yóò máa lékè ò dandan, yóò lékè dandan, òtítọ́ yóò lékè dandan. Mo sọ fún yín náà. Onítìrí dé, wọ́n mú Janet Fasaki, màmá mi lọ́ọ̀yà, wọ́n gbé lọ bá. Ńgbà tó rí Janet Fasaki, ó ní àwọn eléyà challenge mi, àwọn eléyà wọ́n á yẹ̀ mí lọ́wọ́ wò, wọ́n á tètè ká idán mi, wọ́n á mọ bó ṣe ń lọ. Ó ní mi ò lè bá Janet Fasaki ṣiṣẹ́ o. Kọ́lá ó mú wa kọlu Janet Fasaki, màmá olóríire, màmá bínú ẹ, àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀. Màmá Fasaki, wọ́n mú màmá dá náà, wọ́n lè bá màmá Janet Fasaki ṣiṣẹ́ torí pé màmá yẹn ọpọlọ ẹ pé ó kàwé. Yàtọ̀ sí pé Janet Fasaki jẹ́ nọ́ọ̀sì, ó tún jẹ́ lọ́ọ̀yà. Kò yí sí kéèyàn kankan méjì bẹ́ẹ̀ yẹn papọ̀, kò ṣe art, kò tún ṣe science, àbá kò rọrùn. Ó ti gbé Onítìrí wá gbé, ó gbé Janet Fasaki, ó gbé wò ilé àfọdún, ilé àbàṣọ òjò ọpọlọ ilé ìfẹ́ ju tèmi lọ. Ó sọ̀rọ̀, ó ní ẹ̀mí mímọ́ sọ pé kí n má bá Fáṣákí ṣiṣẹ́. Gbà tó ti mọ̀ pé Fáṣákí afọ́ṣẹ́ á béèrè question, kì í ṣe àpọ̀dà tákàn máa tẹ̀lé blindly, ìgàtú gàtú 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 báwọn dìdìrín dìrín tó pera ẹ̀ ní àkàlà àjàkálẹ̀ àrùn àti queen dọ̀tí, queen yátiyàti àtàwọn kan tí mi ò I have no time for their names. Láti máa tẹ̀lé blindly. Ẹ̀yin YouTube, ẹ̀ pín program mi mọ́. Ẹ gbọ́. Let me tell you, after tí yẹn lọ, ẹ má gbàgbé o, ìgbà tó gbé petition dé, ó láwọn ọmọ Yorùbá tó bá ṣiṣẹ́ petition yẹn. Ìbílẹ̀ tó achieve petition yẹn, ó gba gbogbo wọn sẹ́gbẹ̀ẹ́. Àsìkò yẹn ló gbá Ọmọlúkà sẹ́gbẹ̀ẹ́ tó ní kò sí títọ́ Ọmọlúkà jẹ́ mọ́. Kò dẹ̀ kan èmi, ó tiẹ̀ ṣe déédéé ara tèmi ni. After that, àwọn bàbá mi Gani Alágbàlá, àwọn náà dúró bí wọ́n bẹ̀rẹ̀ sí ní báńkì, wọ́n ń wọlé, wọ́n ń wọ̀de. Àwọn bàbá mi Fàtáyò Ògúnríbidó, Ìgbà tó ń dé level kan tó rí pé ó bẹ́ẹ̀ jí mọ́ wọn lẹ́sẹ̀, tó ló mọ̀ pé Fatai Ògúnríbidó òun ṣe mùmú, ó mọ̀ yìí pé Gani Alágbàlá ọlọ́pọlọ pípé ni. Ó mú gbogbo wọn, ó bẹ́gi mọ́ wọn lẹ́sẹ̀, kò jẹ́ kán tẹ̀lé mọ́. Ó kọ́kọ́ bá wọn jà dáadáa so that wọ́n á lè jìnnà sí kó lè ráyè máa succeed nínú destruction tó fẹ́ ṣe nínú ìrìn àjò Yorùbá Nation. Ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn tí mo dárúkọ yìí, ṣé àwọn ló b'Onítìrí jà ní àb'Onítìrí ló bá wọn jà? Wọ́n á sòótọ́ fún yín, kò sí nínú wọn tó b'Onítìrí jà, Onítìrí ló bá wọn jà, torí pé kí ni? Ó fẹ́ achieve nǹkan kan tó wá ṣe nínú ìrìn àjò Yorùbá Nation. Ó wá bẹ́ sọ́dọ̀ Yorùbá World Media, ó lò wọ́n píọ̀píọ̀m, àwọn náà inú wọn dùn, mọ̀mọ́ wa, mọ̀mọ́ wa, mọ̀mọ́ wa, mọ̀mọ́ wa. Ilé agbélé ní tọ̀wọ́n agbé lọ́la, wọ́n dùn mọ́ra, èmi ni o, èmi ni o, èmi ni o, èmi ni o. Wọ́n gbé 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 gbé. Nígbà tó ń gbé tó dé level kan, wọ́n gbé jù lẹ̀. Wọ́n gbé jù lẹ̀. Ìyá fúnra rẹ̀ ṣe kí ni? Ó rẹ́gi mọ́ wọn lẹ́sẹ̀, ó ní ẹ máa lọ, ìtẹ́ gbé mi ti tó, ẹ máa bá ti yín lọ, mo ti lò ní, ó ti tó mi. Ó kúrò lọ́dọ̀ wọn, ó ṣe tọ̀, ó bẹ́ sọ́dọ̀, kí lorúkọ daddy wa tó wà ní London yìí, Heritage Adé Thomas. Ó bẹ́ sọ́dọ̀ ẹ̀, ó rapport pẹ̀lú yẹn. Ìyẹn ò gba nonsense. Ẹ mọ̀ pé ará London, àwọn tó ti ya nǹkan sí London, ìyẹn náà ti rí ẹnu lẹ̀ rẹ́nu ọba pé kiri kan. Ìyẹn náà bá ṣẹ́jẹ́ díẹ̀. Daddy mi Adé Thomas, àwọn náà wọ́n bá nǹkan jẹ́ díẹ̀ náà, ṣùgbọ́n ó tètè yára ẹ̀ kíá, torí òun náà ti rí Adé Thomas, ó ti rí Heritage, ó ti rí pé Heritage yìí agbárí pọ̀ o. Kíá, ó yẹra, ó wá focus sọ́dọ̀ ọ̀dọ̀ tó yẹ kó rí bẹ́ẹ̀. Inú tó yẹ kó rí bẹ́ẹ̀ náà dùn, olówó dé, chìkìchìkì máa mì, owó dé. Tó yẹ kó rí bẹ́ẹ̀, àjókòó sórí program, á ṣe program 12 hours, àwọn èrò á bò ó, wọ́n máa fún ní gift oní $10, $50, $100, wọ́n máa gbọ́n síbẹ̀, inú ẹ̀ dùn. Màmá wa mua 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 mua. Bó bá ṣe ń bú bàbá Akíntóyè, èrò á máa ya wọlé wíì. Bó bá ṣe ń bú Sunday Igboho tó pè lórúkọ, àwọn èèyàn máa ya wá tì, inú wọn máa dùn, òun náà máa bú wọn, máa tọ́nà sí kérò lè máa pọ̀, kó lè máa pọ̀. Mo sọ fún lọ́jọ́ náà, mo ní ohun tó ń tán lọ́dún eégún, ó kù díẹ̀ fún ẹ. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Mo wá ń bi yín lẹ́ni, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ń dà lẹ́ni? Where is Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ today? Tí ṣó yẹ bá lọ wo ṣó yẹ kó rí bẹ́ẹ̀, topic ẹ̀ oríṣiríṣi ló máa bú. Ó lè 2 by 2 ló pè é sí ìyá gbóǹkan, 2 by 2 ló pọ̀ Onítìrí. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Lábẹ́ bó ti wù kó rí, òtítọ́ á lékè. Ẹ gbọ́, ó tún lọ sọ́yà kó rí bẹ́ẹ̀ dáadáa. Ṣé mo sọ fún òun ní tiẹ̀ tí ò gbọ́? Ó lò ó gbà tó rí pé yọ yẹ kó rí bẹ́ẹ̀, ẹnu ẹ̀ ti ń fẹ́, ó ti òun náà ti owó ti dé pam, ó tún bẹ́ẹ̀ mọ́, ó gbọ́dọ̀ ìjìnlẹ̀ lọ. Mo béèrè lọ́wọ́ yín, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ béèrè mo ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, ẹ̀yin tẹ́ ẹ bá mọ ìjìnlẹ̀ Marcus, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé tó bá jẹ́ pé ìjìnlẹ̀ sì wà nínú inú hall tó wà, tó sì wà ní kóló tó wà tí ò tí ì jáde, mo béèrè lọ́wọ́ yín, tí Onítìrí tó bá bẹ́gi mọ́ Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́sẹ̀, mo béèrè lọ́wọ́ yín pé bo ni ṣó yẹ, bo ló fẹ́ lọ? A lọ sọ́dọ̀ Àlí Wálé Àlí, àbẹ́ ẹ̀kọ́? Chineke mme. Ekele Chineke n'anya mma mma, ekele ịdị mma ee, onye kere ụwa, onye mma, onye mma, onye mma. Ọlọ́run, ó lè look funny, but kò funny. Mo lè máa sọ gbogbo gbà, mo lè má mọ̀rọ̀ sọ o, mo lè má mọ program ṣe o, mo lè má mọ anything gbé kalẹ̀, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ understand kìíní kan pé when you want to consider someone as your leader, tètè consider àwọn nǹkan kan, kó watch out àwọn nǹkan kan lára ẹ̀ tí wàá fi lè sọ pé ẹni tó leader fún mi. A leader tí ò bá ti ní ẹ̀mí Èyí tó yìnbó pè ní compassion. Compassion, ẹ̀mí tó ní tó ẹ̀mí ìmújú kúrò. I don't know how to put it. Kéèyàn ní ẹ̀mí pé kéèyàn tender justice with mercy. Wàá mọ̀ pé èèyàn ṣẹ̀ lóòótọ́, ṣùgbọ́n wàá mọ̀ bí wàá ṣe manage ẹ̀. Ẹni tí ò bá mọ̀ yàn manage ò kì í ṣe leader. Number one quality of a good leader is human management. Ẹ̀yin tẹ́ kàwé jù mí lọ, ẹ mọ̀ náà. Number one quality of a good leader is human management. Tó bá sọ pé eléyìí ò dá, eléyìí ò dá, eléyìí ò dá, ó bẹ́ orí ẹ̀ píam, eléyìí ò dá píam, eléyìí ò dá píam, tọ̀hún ò dá píam, ó bẹ́ gbogbo wọn, ta ló fẹ́ ṣe olórí lé lórí? Màmá yín lélẹ́yìí ò dá, eléyìí ò dá, eléyìí ò dá, eléyìí ò dá, eléyìí ò dá, ó yẹgi mọ́ gbogbo wọn lẹ́sẹ̀. Ta ló fẹ́ rule? Ta ló fẹ́ dúró tì í? Ṣé àwọn tó ń tẹ̀lé Onítìrí, àwọn wọ̀nyẹn ń fi inú kíkan, inú kíkorò, ẹ̀tanú, ìwà ìkà, ìwà ìbàjẹ́, òun náà fi ń tẹ̀lé. Kò sí nínú wọn tó béèrè question lọ́wọ́ ẹ̀, kò sí. Queen Bee kò lọ́pọlọ tó lè fi béèrè pé màmá ẹ tiẹ̀ ń sọ pé a fẹ́ gba Yorùbá nation yìí, báwo? Kò lọ́pọlọ tó lè fi ṣe. Ẹ pín kẹgbẹ́ dọ́dọ̀ Queen Bee, mo fẹ́ kó fún mi léṣì, máa fún màá bálákú bàbá ẹ jẹ. Ṣe bí àwòrán ṣàṣà ló ní wàhálù, èmi á ná pàtẹ, máa ná pàtàkì sí ẹ níbi tí màá wá ṣe fún ẹ dé. Queen Bee, mi wá ní fọwọ́ mi nà ẹ́, wàá dúró báyìí, wọ́n á máa nà ẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Wọ́n á máa lù ẹ́, obìnrin ẹgbẹ́ ẹ á máa lù ẹ́, wọ́n á lù ẹ́, wọ́n á lu tọ̀lá sí ẹ lára àti tọ̀túnla. Oníwàá lu àwòrán ṣàṣà, oníwàá lu dáadáa. Ẹ máa bọ ẹ̀yin ọmọ lè játijàti wọ̀nyí, ẹ dúró síbi kan, ẹ máa fi òkèèrè, ẹ máa sọkù, ẹ máa sọ sílé. Ẹ wá sí Nàìjíríà náà. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ nínú ojú wọn ti ń là. Mo gbọ́ from reliable source, ẹkùn kí ló ń jẹ́ queen eléyìí kò lọ títí ní tiẹ̀, olórí kò lọ títí, wọn ló ti ń regret sí, ṣùgbọ́n iwájú ò ṣe lọ fún, ẹ̀yìn ò ṣe padà. From reliable source, lára àwọn ògbónágbòǹgbò ẹ̀ ní mo challenge ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀ kó jáde kó sọ. Kò lọ títí, ó ti regret nísìnyí. Èèyàn lè jáde ń parọ́ ẹ̀ẹ̀kan tí ẹ̀dùnkún kẹ́ lárò kẹ́ wò ó. Ṣakíntóyè bá yín jà ní? Ẹ wò ó láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá, ṣó bá yín jà ní? Ṣó bá màmá yín mú àtẹ̀ pariwo, ṣó bá jà ní? Ṣé Sunday Igboho bá jà ní? Ẹ jòkó, ẹ wò ó. Ta ló dá wàhálà yìí sílẹ̀? Ta ló fa rúurú yìí? Ẹ jòkó nínú yín kẹ́ ẹ rò ó. How do you put yourself in that position? Ẹni tẹ́ ẹ dín tẹ́ ẹ bá kó ti bá iṣẹ́ yìí lọ, ó débẹ̀, ó ní kó get out, kó nídìí ẹ̀ mọ́, you want to take over. Tó bá tiẹ̀ wá fẹ́ sọ fún pé kó kúrò ńbẹ̀, pé ò nídìí ẹ̀, there is a way tí èèyàn fi ń gbọ́rọ̀ kalẹ̀. Ṣùgbọ́n ó kàn débẹ̀, ẹ̀mí mímọ́ ò rán mi sí yín, òun kọ́ ló máa ṣe. Ẹ̀mí mímọ́ sọ pé kì í ṣòun, lápájá ló máa ṣe ètàmẹ̀dù. Ẹ̀mí mímọ́ tó bá mi sọ̀rọ̀, àbà ẹ̀mí mímọ́ gan sọ pé òun ò kì í gbébi rúdurùdu. Bẹ́ẹ̀ ni ó yé mi yékéyéké. The Holy Spirit kì í gbé ibi rúdurùdu, ibi rédèrèdè. Olórí kò lá títí wọn lẹ ti ń fìkà sẹ́nu, kò le tó bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá mọ̀ títọ́, ẹ dúró. Àsọ pé dandan kẹ́ máa bọ̀ lọ́dọ̀ Akíntóyè, but ẹ sọ̀rọ̀ jáde, ẹ jẹ́ káyé mọ̀ yìí pé Onítìrí tọ̀ wọ́n ni, ó parọ́ ni. Tó o bá lè ṣe bẹ́ẹ̀, o ti kógojá, o ti yọ, o ti bọ́, o ti bọ́ wàhálà. Tètè fọ́ fèrè fáwọn èèyàn ẹgbẹ́ wá o, ọmọbìnrin mo rí irọ́ ló pa o. Pariwo kó fọ́ fèrè síta, ìwọ bọ́ nìyẹn ní tiẹ̀. Wá fi gbogbo àwọn tó kù lẹ́yìn, tó bá létí, tó bá fẹ́ gbọ́ kó gbọ́, tó bá dẹ̀ fẹ́ gbọ́ kó má gbọ́. TikTok, mi ò rí yín kẹ́ like program. Ṣé rí, mo fẹ́ ká mọ kinní kan dájúdájú. Ìrìn àjò yìí, ìfẹ́ kan, ọkàn kan ni gbogbo wa fi bẹ̀rẹ̀. Òun ló ṣe ń dùn mí. Ìjìnlẹ̀ máa bú ẹ, kò sí tó fẹ́ ṣe. Mẹ́tàlá ẹ, bàbá lákùn bàbá ẹ ò tó bẹ́ẹ̀. Tó bá jù mí lọ, ọdún mélòó ló fẹ́ fi jù mí? At worst, mo gbà mí lábílé, mo dẹ̀ ti fi ọ̀wọ́ àbílé yẹn, kó kàn lè gbà mí lábílé yẹn, mo ti fi wọ̀ ẹ́. Prince of Africa, Ó gbé fún yín, kò ní bàjẹ́ fún ẹ láéláé. Ẹ jọ̀ọ́, ẹ make sure pé mo reach goal mi lẹ́ni o. Ẹ̀yin èèyàn, ẹ bá mi support Prince of Africa, kó má ṣòwò nìkan o. I must hit that goals today. Ó kù 100 péré, just 10 lollipop. Thank you. Ìjìnlẹ̀ ayé abilé tó bà mí yẹn, mo ti yọ́ ọ́lẹ̀ fún ẹ. Àgbà tí ò bá kẹhùn sọ̀rọ̀, akẹtàn sáré. Àgbà tí ó bá kọ̀ tó lòun ò ní sòdodo, ó di dandan kó dá láwàdà ẹdìyẹ. Thank you, Prince of Africa. God will bless you. O ò ní mọ̀ṣí, o ò ní mọ̀yàwó, o ò ní ṣàṣetì. Thank you. Ẹ jòkó kẹjẹ ká ronú wa ní ìjìnlẹ̀. Ó rántí ibi tá a ti ń bá bọ̀ pẹ̀lú inú kan, ìfẹ́ kan, ọkọ̀ kan. Mo rántí ọjọ́ kan, màmá kan pè mí, àwájọ sọ̀rọ̀. Ó wá ní Ọmọlúkà, ó lóun fẹ́ send walkie talkie wá ká lè pín fáwọn èèyàn wa. Mo no problem, I ma appreciate it. And truly, ó send ẹ̀. Níwájú Ọlọ́run, mi kúkú mọ̀ pé inú group ìjìnlẹ̀ ló wà. Kì í ṣe ìjìnlẹ̀ ló lówó o, àwọn dá owó jọ ní o under group ìjìnlẹ̀. Ọmọlúkà náà ní group, ṣùgbọ́n kò sẹ́ni tó dá 10 kọ́bọ̀ ní group Ọmọlúkà. Mi ò dẹ̀ sọ pé kẹ́nikẹ́ni dá 10 kọ́bọ̀ ní group mi. As a matter of fact, group mi ó senior majority of gbogbo group tó ń pariwo yẹn pátápátá. Group mi ti wà láti 2020. Àwọn míì ṣe bẹ̀rẹ̀ tí wọ́n níjẹta, bẹ̀rẹ̀ níjẹrin. Ìyẹn kọ́ la wá sọ. Màmá yẹn, group ìjìnlẹ̀ ló wà lóòótọ́, but kì í ṣe ìjìnlẹ̀ ló dáwó. Wọ́n dá owó yẹn ni wọ́n fi ra walkie-talkie. Wọ́n wá ọ̀dà ẹ̀, ó dàbí pé 10 mo náà send síwájú ẹ̀, wọ́n wá send ẹ̀. Ìjìnlẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní pè mí, "Ọmọlúkà, wọ́n send walkie-talkie sí ẹ, o ò tiẹ̀ lè pè mí kó o dúpẹ́ lọ́wọ́ mi, kó o tiẹ̀ sọ pé o máa ṣe é o." Wọ́n ní, "Ẹ̀gbọ́n mi, mi ì mọ̀ pé group yìí lobìnrin yìí wà. Kódà mi ì save nọ́mbà ẹ̀, àfi tí n bá máa parọ́ fún yín. Bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, mi ì save nọ́mbà màmá mi, ò tiẹ̀ mọ̀. Mi ì save nọ́mbà ìyá mi, ì mọ̀, mi mọ̀ pé ẹ̀yìn àti ẹjọ́ wà ní group kan. Ẹ má bínú." Olóòtú gbọ́ àwọn òbínú. Ìjìnlẹ̀ fi ọ̀rọ̀ yẹn, ó fi ṣe ìjà sí mi for months tí ò dá sí mi. Ibẹ̀ kọ́ mò ń lọ o, but upon that, ìfẹ́ náà la fi jọ ń ṣe. Bàbá àròpọ̀, ìjìnlẹ̀, Emmy, Gerard and many others, gbogbo wa tá a bá ríra, bó jẹ́ aago 1 lóru ọ̀gànjọ́ la pera, máa wà lórí ìyàwó mi. Tí bá ti rí nọ́mbà gbogbo wọn, máa dìde kúrò lórí ìyàwó tó mo fẹ́ nítorí máa dìde, máa gbé call wọn, máa họ́nù ẹ̀, àjọ tún yọ̀ mọ́ra wa, tún sọ̀rọ̀, àtún mú pa inú wa tún jọ dùn. Torí pé kí ni, gbogbo wa là ń rò lọ́kàn wa pé a níbi tá à ń lọ, a níbi tá à ń kọjú sí, ìrìn àjò tá à ń lọ rèé. Ó dẹ̀ dá wa lójú, a dẹ̀ ń ṣe pẹ̀lú inú dídùn, pẹ̀lú ayọ̀. Ìjìnlẹ̀, o jòkó kó rò ó pé ṣó yẹ kí obìnrin yìí dẹ̀ dé kó dẹ̀ dá gbogbo ìrìn àjò yẹn rú, kó dẹ̀ wá rí gbogbo àwọn tó dúró tì ẹ́, gbogbo àwọn tá a jọjọ dúró, tá a jọjọ fìfẹ́ ń ṣe, ó wá rí gbogbo wọn bí ọ̀tá ẹ. Ìjìnlẹ̀, ó rí pé ò lọ́pọlọ. Bàbá àròpọ̀, orí bí ọ̀tá ẹ torí pé kò tẹ̀lé Onítìrí. Ọmọlúkà, orí bí ọ̀tá ẹ torí pé kò tẹ̀lé Onítìrí. Àwọn many others, ó ti rí wọn pé wọn ò tẹ̀lé Onítìrí, gbogbo wọn ti di ọ̀tá ẹ. Ìjìnlẹ̀ Marcus, ó ronú jinlẹ̀. Wọn kàn wọlé pé ẹ ní ìjìnlẹ̀ ni, wọn ò ń ṣe ìjìnlẹ̀. Ó ní àròjinlẹ̀ kankan débi tó ti lè pè é ní ìjìnlẹ̀. Ó ń ṣe ìjìnlẹ̀. Ẹ jẹ́ ká wo gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ṣé bó ṣe yẹ kó rí rèé? Àwọn òyìnbó ní two heads are better than one. Lèmi gbọ́ táwọn òyìnbó máa ń sọ, two heads are better than one. Ṣùgbọ́n màmá yín dé, ó ní láéláé, ó ní one head ló pé òun, one head ló pé òun. Ní tí màmá yín sọ nìyẹn. Ṣùgbọ́n dẹ̀ tí lójú ẹ, ìwọ rò pé màmá yín ń ṣiṣẹ́ lọ ni. Màmá yín ò ṣe kinní kankan, ó ń ba nǹkan jẹ́ sí ni. Ìjìnlẹ̀.
Thank you so much. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi ní TikTok, ẹ máa tẹ, ẹ máa tẹ, àti fẹ́ round up o. Láti parí ọ̀rọ̀ mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́ audio tí bàbá Wòrò Ṣàṣà ṣe, bàbá yẹn ò sọ pé ká lọ jà fún Tinubu o. Ẹ jẹ́ kí n yan tí ó ń ṣẹlẹ̀ fún yín níwọ̀nba ṣókí, torí òye ò lè yé wọn, torí ẹ̀yin amòye gan, ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ mọ̀ mọ̀ kó máa yé yín. Tí wọn bá announce Tinubu pé win nǹkan, kí ló máa ṣẹlẹ̀? Àwọn kan lè fẹ́ jà, wọ́n bá dẹ̀ fẹ́ jà ńkọ́, ó níbi tó máa lọ. So bàbá ń gbìyànjú àti sọ ní pé ó lè jẹ́ bẹ́ẹ̀ gan ni a máa gbà wọlé tí gbogbo ẹ̀ fi máa tá fi yáwọ́ ní tí bàbá ń gbìyànjú láti sọ nìyẹn. Ṣùgbọ́n torí pé wọ́n ponú, àwọn gbé wọn lásán pa fẹ́ jà fún Tinubu. Kí ló kan bàbá Àwòrò Ṣàṣà pẹ̀lú pé Tinubu ó fẹ́ jà fún Tinubu? Ṣé wọ́n ṣẹ̀ fẹ́ dìbò ní tó fẹ́ fi jà fún Tinubu? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ dìbò ni? Ṣùgbọ́n torí pé wọn ò kò sí kankan lórí wọn, wọn ò nínú tó ń rò, ẹ̀tanú, ìwà ìkà, ìwà ibi tó wà nínú wọn kò jẹ́ kán lè rò ó láròjinlẹ̀ pé ìyí tí bàbá yìí mí nìrèé. Ẹ ó ti kó wọn lọ fọ́dọ̀ Tinubu, wọ́n fẹ́ jà fún Tinubu, wọ́n náà fẹ́ ṣe. Ẹ̀rí pẹ́ gọ̀ fún ibi, ẹ̀rí pẹ́ gọ̀. Ìjìnlẹ̀ ò rí pé kò sọpọlọ kankan lórí ẹ̀mí. Mo sọ bẹ́ẹ̀, Ọmọlúkà ló ń sọ̀rọ̀. Òbí alákùbà bá alákùbà bá ẹ̀dá kó tẹ Nàìjíríà yìí tẹ́ agùn díẹ̀ bí mo sọ bẹ́ẹ̀. Tó bá bí yín dáa, gbogbo ẹ̀yin tẹ́ tẹ́ àti wọ́pọ̀ ibi àti wọ́n àjàkáyé, tó bá bí pọ̀nrípọ̀n pọ̀pọ̀ yín dáa, ẹ wá Nàìjíríà kẹ́ẹ̀dẹ̀ jẹ́ ká mọ̀ ìpẹ́ máa dé o. Ẹ wò wá o, a máa wá Nàìjíríà o. Ẹ lọ nú ọjà, ẹ lọ pariwo Yorùbá Nation bẹ́ẹ̀. Ẹ̀yin ẹranko gbogbo wọ̀nyí, aláìmara, aláìmèrò, ẹ̀yin ìka afọ́rẹ́sùn ní ṣe wọ̀nyí, ẹ wá Nàìjíríà, ẹ jẹ́ ká yé mọ̀ ìpẹ́ dé. Kẹ́ lọ mú ọjà táwa ti lọ, ẹ lọ sójú títì, ẹ lọ kéde. Ẹ̀yin náà ẹ gbàṣọ Yorùbá sọ́rùn, ẹ lọ kéde pé lóyìnbó mo ti dé o, Yorùbá Nation ládẹ ń jà fún o, màmá wa mú àti ẹ lọ ṣé wò, ẹ wá Nàìjíríà kẹ́ ẹ ṣe. Wọ́n bá bí pọ̀nrímọ́ pọ̀pọ̀ yín dá, ẹ wá ṣe. A ní fọwọ́ kàn yín, ní tó máa mú yín máa mú yín, tó máa lù yín máa lù yín. Ẹ̀yin ẹnìkan ò lè báṣẹ́ Ọlọ́run jẹ́. Ìjìnlẹ̀ owó lòún wá, ó yé wa, ó dẹ̀ ti rówó, máa ń garanti ẹ, ó kù díẹ̀ ó tó tán lọ́dún eégún. Eégún tó bá jó last, ìran ló wá wò. Ìjìnlẹ̀, ìran ló wá wò, torí wọ́n ló jó last, ìran ló wá wò. Ipò owó tó fẹ́ pa ó ti jẹ lọ ọmọ ìjìnlẹ̀ maggot. Ó kọ ìjìnlẹ̀ wà rọ̀rọ̀ sọmọ́, ó ti tán gbogbo ẹ̀yin náà, ẹ tó tan tíbi ẹ̀ máa wò ó, kò wá rírọ́ pamọ́. Wọ́n wá sọ fún yín, Ìgbòho ló ṣe léyìí, ló ṣe bọn, ń búra fún Ìgbòho, ṣé Ìgbòho náà ń búra fún ni kìnìkan. Ó gbà tó o gbọ́n, tó bá gbọ́n ní ìjìnlẹ̀ wàá mọ̀ pé gbogbo jámọ̀yàmọ́ tó sọ yẹn kò tọ́ sí ẹ. Casmo Media gbé program mi, kí ló ń gbé program mi fún? Màá gbà, màá gbà, ẹ má worry, mo mọ tí màá ṣe fún. I know what to do, don't worry. Ṣé bàdá ìjìnlẹ̀ Ìgbòho ṣẹ́ ní àrífín yín? Kí lẹ tẹ̀sẹ̀ fẹ́ sọ? Kí lẹ tẹ̀ fẹ́ sọ? Àǹtí ẹ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó ti sọ jù yẹn lọ. Àǹtí ẹ̀ ti sọ jù bẹ́ẹ̀. Tí wọn náà bá dé tó sọ, kò jẹ́ tuntun. Àwọn tó bá jẹ́ tuntun lọ́dọ̀ wọn ló jẹ́ tuntun. It's not new. Àwọn tó jù ẹ lọ, tí wọ́n ń gbọ́ ohùn wọn ju tiẹ̀ lọ, wọ́n ti kú gbogbo. Ọmọlọ́mọ òkè ẹ̀rí ti yín rò. Kàkà bẹ́ẹ̀ ṣe ló ń fi Jésù tó ń jó ijó ẹ̀. Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pẹ́ ó pẹ́ ò dáa, wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pẹ́ ò dáa. Ìpọ̀nrí ajá wẹ́dàbẹ̀. Àìborí kọ ìmọ̀ fìyà jẹ mí o. Ó dẹ̀ ń gbàdúrà lójoojúmọ́ kọ́ lọ́ọ́ tẹ̀ jẹ́ mórí kọ níwọ̀nba. Thank you, God bless you.
Ẹ ṣeun, Felicia Okewale, thank you, God bless you. A máa dáa fún yín o, màámi Felicia Okewale. Ṣebí Kóìkí wá sí Nàìjíríà? Kóìkí wá Nàìjíríà, ó dòǹdó ṣe tèmi àti ẹ ríra, ó wá bá mi lóńdó ṣe tó wá bá mi ṣe pàdé. Kóìkí fúnra ra ẹ̀, ọmọ Akí. Kóìkí ó wá Nàìjíríà, ó wá bẹ̀ mí ṣe pàdé, àjọ ríra tájọ yọ̀ mọ́ra. Jòjé Hotel, ibẹ̀ ni mo lọ́ọ̀jì, ibẹ̀ láti ṣe pàdé yẹn lọ́jọ́ náà lọ́hùn-ún, Jòjé Hotel. Táwọn èèyàn lọ bìbà. Ẹ jòkó kẹ ronú yín, ẹ̀yin á jòkó síbi kan, ẹ máa pariwo Ìgbòho dá, ẹ ó lè ní Ìgbòho jàgùdà ní ayé yín ta. Ẹ wá Nàìjíríà kẹ wá ṣe létí ìwọ̀nba tí Kóìkí ṣe yẹn kàn wá ṣe. Ìgbà tó ń lépa ìmọ̀ ọmọlọ́mọ ló padà sí UK. Òun náà mọ̀ pé yes, but ọmọlọ́mọ wá ó ṣe, ẹ̀yin náà ẹ wá ẹ ṣe wọ̀nba díẹ̀ tóun ṣe yẹn. Tẹ́ ẹ bá ti ní fi run lẹ̀, ẹrùn ran lẹ̀, Ọlọ́run jẹ́ àlùbáríkà gbogbo wọn, ẹ̀wọ̀n ẹranko gbogbo wọn yìí, ẹranko dédé ndèndé ndèndé. That will be all for today. Ẹ̀yin olóríire, ẹ sọ fún Ìjìnlẹ̀ pé mo challenge ẹ̀. Màmá ẹ̀ tó ń sọ Ìjìnlẹ̀ mọ̀, ṣùgbọ́n ọmọlọ́mọ fẹ́ powó. Ìjìnlẹ̀ ilé tó pa yẹn ti tó, tètè ronú ẹ̀ pìwàdà kó padà. Tó bá máa jẹ pàṣán, wàá lè jẹ pàṣán díẹ̀. Bó bá ṣe pẹ́ńbẹ̀ tó ló ṣe máa jẹ pàṣán tó. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ò tí ì bẹ̀rẹ̀ sí ní jẹ pàṣán sí i, ṣùgbọ́n ó float ní báyìí, ó wà lórí omi, kò rọ́tún lọ, kò rósì lọ, kò lè lọ sókè omi, kò lè lọ sísàlẹ̀ odò, ó wá float. Ṣe bá sọ fún yín lọ́jọ́ kìíní àná, ẹni ká gbẹnu wa lọ, ẹ tí ì rí kìíní kankan. Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pé ó dáa, pé ó dáa. Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pé ó dáa. Ẹ má ṣe gbára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbẹ́kẹ̀lé wọn o, wọn ò dáa. Ṣé birthday ló fẹ́ ṣe Gbọmọlúkà kí n bá ẹ ṣe orin ní gbogbo ẹ̀yin fans mi? Tẹ́ bá fẹ́ ṣe birthday, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ̀yin tèmi tó yẹ kí n ṣe orin fún, màá ṣe fún yín tí ò ní ju bí 2-3 minutes tí màá fi kí yín fún birthday yín. Mo ready fún yín, gbogbo ẹ̀yin fans mi, ẹ̀yin olú mo mọ̀ yín o. Ẹ̀yin tó jẹ́ pé tọmọlúkà bá jáde láago 10 lóru, ẹ̀ jáde tì í. Tọmọlúkà bá jáde láago 12 òru, ẹ̀ jáde ní. Mo mọ̀ yín o. Àtẹ̀yìn tẹ́ máa tó jẹ́ pé Ọmọlúkà ò kì í sọ pé ẹ fún mi ní nǹkan kẹ́ tó fi ránṣẹ́, mo mọ gbogbo yín. Ẹ jẹ́ kí n mọ, ẹ kàn send date of birth yín yẹn ni mo need. Tó bá date and month ni mo need, mi ìbéèrè year, date and month. Màá gbé jáde fún yín, kò ní pẹ́ mi, owó díẹ̀ ni màá ná sí. Ẹ tó bá dẹ̀ yẹ kí n gbowó lọ́wọ́ ẹ̀ náà, màá ní kó san díẹ̀ náà, máa san. Ibẹ̀ náà làwa náà á ti jẹun. So tẹ́ bá fẹ́ ṣe wedding, ẹ pọ̀ Ọmọlúkà, àìdá kẹ́ gbére fún wa tàbí kẹ́ gbé MC fún wa, méjèèjì ló ṣe déédéé mi. Orin tí mo ṣẹ̀ṣẹ̀ gbé jáde ló máa ṣe bí ìkẹrin tí mo ṣe. Mo kọ́kọ́ ṣe glorification, ìyìn lógo. Lẹ́yìn ẹ̀, mo ṣe dance it up. Lẹ́yìn dance it up, mo ṣe ọ̀rọ̀ àgbà. Lẹ́yìn ọ̀rọ̀ àgbà, mo ṣe special expensive. Lẹ́yìn yẹn, yàtọ̀ sáwọn kéékèèké míì tí mo ṣe o, mo ṣe ṣe eléyìí tí mo gbé jáde yìí, Dance It Up series 2, ó tún bọ̀ lọ́nà. Dance It Up, ó tún bọ̀ lọ́nà. Àlùjọ pọ́nbé, àlùjọ délẹ̀ nìyẹn. Ìwọ tó bá fẹ́ gbọ́ Dance It Up yẹn, message ni màá send ẹ̀ sí. Ó wà, àlùjọ pọ́nbélé ni, wàá jó, wàá gbàgbé orúkọ ẹ̀. Kí ni Ọlọ́run ló fi kẹ́ wa, kì í ṣe mímọ̀ ṣe wa. Ọlọ́run á pọ́n gbogbo yín lé. Ẹ fi ọmọ Adéyẹmọ ńlẹ̀, jẹ́ kọ́mọ lọ́wọ́ máa jẹ gbádùn ẹ̀ títí títí. Ìyí tó jẹ́ kọ́mọ Adéyẹmọ wà ní Kútọ́nù tó wà ojú pé Yorùbá nation is a must. Mi ní padà olóṣèlú wà mẹ́. Kàkà kẹ́ ẹ tún fi yìn, kàkà kẹ́ ẹ pọ́n ọmọ lọ́mọ lé mo ẹ. Tí wọ́n bá fúnra ra ẹ, tó bá láròjinlẹ̀, wàá mọ̀ yín pé tí Sunday bá sọ pé mi ò ṣe Yorùbá mọ́ lé ní, wàá mọ̀ wọn ò nídìí àti sọ fún ẹ. Sunday á wọ Nàìjíríà pẹ̀lú rọrùn, kì í dẹ̀ ṣe pákàn wọ lásán, á wọlé, á tún gbowó. Àwọn tá fún lówó á fún lówó pé gbà, ó sọ nǹkan nù, gbà, mo fẹ́ lè fún ẹ, gbà. Wọ́n fún lówó, wọ́n yàpá, wọ́n wà nílẹ̀. Ìtọ́ ìṣe wà ńbẹ̀ yẹn ni pé mi ì ní dẹ̀yìn lẹ́yìn Yorùbá nation. Dandan ní Yorùbá nation is a must. Òun ni Sunday ṣe wà ń Kútọ́nù. Gbogbo yín dẹ̀ wá kẹ́nu jẹ́, wá ń bú ọmọ ọlọ́mọ. Kí lọ́mọ ọlọ́mọ gbà lọ́wọ́ yín? Ọlọ́run tó fi sí ní ọkàn òun lẹ̀ ń bájà. Èèyàn kan ò dẹ̀ kí ń bọ́ Ọlọ́run jà kó má rí jà Ọlọ́run. Ẹ rí ìbínú Ọlọ́run.
That will be all for today. God bless you. God bless me. God bless us all. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Máa kọ́ tiẹ̀, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Tó o bá tí ì launch orin Ọmọlúkà, máa pariwo ẹ̀, o gbọ́dọ̀. Àfa àfọlọ́run sọ ìyànda mi tí ìrọ́wọ́ yín. Ẹ tètè béèrè account Ọmọlúkà. Tí gbogbo èèyàn bá ní launch ẹ̀, ẹ gbọ́dọ̀ lọ. Queen Mọ́mọ́, ẹ gbọ́dọ̀ lọ. You must launch. Queen Mama, you must launch it. Seek request for my account and let me send it to you. Kẹ́ jù síbẹ̀. Àwa iṣẹ́ ìjìnlẹ̀ o. I have financial integrity. I may not be financially stable, but I have a conscience. Mo máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà. Owó ẹ ò lè mú mi, kò lè entice mi. Ìdí ni wípé mo ní kinní kan, policy kan lọ́dọ̀ bàbá tó bí mi lọ́mọ. Orúkọ, my name, mo cherish ẹ̀ gidi gan. Mi ì fẹ́ kórúkọ mi yẹn bàjẹ́. Ó ní mo ṣe máa ń tẹnu mọ́. Bẹ́ẹ̀ ṣe bà mí jẹ́ tó nínú Yorùbá Nation, ọmọlọ́mọ ń yan lọ ní tiẹ̀ ni. I have a group of more than 5,000 people. Mi ò ní kán dá 10 kọ́bọ̀ fún mi rí. Gbogbo yín pátá tẹ ní group, jáde kó fi gbogbo tó ní láyé búra tẹ́ ẹ̀ bá dáwó nínú group yín. Gbogbo yín lẹ dáwó ní group yín. Ọmọlúkà ò gbowó lọ́wọ́ anybody o. Mi ì ní kí ẹnikẹ́ni nínú Oòduà Liberation Vanguard tọ́lọ́run gbọ́wọ́ mi dá yìí. Mi ò ní kẹ́nikẹ́ni wá dá owó, kò sẹ́ni tó dá kọ́bọ̀. Wọ́n dẹ̀ ṣèpàdé, wọ́n ṣe lẹ́kìtì, wọ́n ṣe lọ́ṣun, wọ́n ṣe lógùn, wọ́n ṣe lọ́yọ́ọ́, ṣe lẹ́kọ̀ọ́, wọ́n ṣe ní Ondo State. Mo dẹ̀ ń bá gbogbo wọn ṣèpàdé, mò ń lọ bá wọn ṣe. Màá tún send little little change, ẹgbàá ẹ fi ṣèpàdé yín níbí. Àtúnṣàtà mọ́tò, àtúnlọ bá wọn ṣèpàdé ńlẹ̀ nínú dẹ́ fún mi náà ni o. Ṣùgbọ́n kò sí ẹnikẹ́ni nínú. That is why tó fi jẹ́ pé ọkàn mi mọ́. O ò lè sọ pé Ọmọlúkà gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, ó máa parọ́ lóun fẹ́ ṣe báyìí, ó gbowó. Mi ì ní ṣe. Kàkà tí màá fi ṣe bẹ́ẹ̀, máa yá tọrọ owó lọ́wọ́ ẹ̀ ni. Mi ò ní ìsìn, mi ò ní òun ọ̀múyàn sí, àwọn múyàn sí. So that is me for you. Thank you, Àbáfọláhùn Sami Yàǹdà. Ó ní tèmi máa gbádùn ní tiẹ̀, ìyàǹdà mi máa gbádùn o. Àbáfọláhùn sọ máa gbádùn ní tiẹ̀. Dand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 an. Jáyé orí ẹjọ́, kò sí wàhálà, ẹ jẹ́ ká fi yẹn síbẹ̀. Ẹjọ́, ẹ pè wá fún ṣíṣe yín. Ẹ má jẹ́ kébi ó pọmọ lúkà kú o. Ìta ń ṣe tá a fi ń jẹun náà rèé o. Ẹnu iná ni o. Òun la máa fi sọ̀rọ̀ fún MC, òun náà la tún fi ń kọrin táwọn èèyàn fi máa jó. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á pọ́n yín lé o. Ẹ má jẹ́ bí ó pa wá kú. Ẹ gbéṣẹ́ yín fún wa o. Ẹ ralẹ̀ o. Ẹ pọmọ lúkà kábà yín wálẹ̀ tó dáa, tó jẹ̀ níwù, tí ìwé ẹ pé pérépéré, tí ò lẹ́jọ́ nú. Ẹ̀bẹ̀ lábẹ́ yín o. God will bless you. Ó yá, ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá, kọ tiẹ̀ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ̀yin tèmi ní TikTok, ẹ̀yin tí Facebook, ẹ ṣe jàre, ọwọ́ yín á máa ròkè. Ó yá, ẹ̀yin tèmi ní YouTube, ẹ tí ìpín tó ẹpin ká tó máa lọ. Máa kọ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá náà. Máa kọ́, máa kọ́. Dídídídídí.